Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala àyájọ́ òní nínú ìtàn, níbi tá a ti lọ sínú àkáàtàn láti lọ wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láyàájọ́ òní gangan, ṣùgbọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ní báyìí, a ó máa lọ sí abala èyí tá a fi ń kásẹ̀ ètò. Gẹ́gẹ́ bí mo ti sọ ní ìbẹ̀rẹ̀, òun náà ní abala bó ṣe ń lọ, níbi tí a ti ń gba àlejò tí a sì ti máa pẹ̀kẹ́lu àwọn ọ̀rọ̀ tí a fẹ́ jíròrò nípa rẹ̀ tí a fẹ́ mú wá sójú ìwòran yín fún tòní. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Àlejò wa, kódà ẹni tó tó nǹkan ṣe òun là ń pè láti ṣe. Olùṣọ́ àgùntàn ni wọ́n gẹ́gẹ́ bí àwa ti mọ̀. Wọ́n sì tún jẹ́ ìyá rere. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ adarí nínú ìjọ Ọlọ́run. Wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì ń tọ́ni sọ́nà lórí ìlànà àtọ̀ láti lè ṣe ohun tó tọ́ láwùjọ. Àlejò wa ni Ìyáàfin Ọláyẹmí Akínrìnmádé. Ẹ káàbọ̀ sórí ètò wa fún tòní.
Ẹ ṣé, olótùú.
Ẹ ṣeun.
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn wa nílé, gẹ́gẹ́ bí mo ti sọ, wọ́n tó, wọ́n mọ̀, wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ìrírí láti lè bá wa pẹ̀kẹ́lu ohun tí a fẹ́ sọ lónìí. Kí ni ohun náà tí a fẹ́ sọ nípa rẹ̀? A ti ní ìmòye àti àwọn ìṣẹ̀lẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ nínú ẹbí, bí àìgbọ́ra ẹni yé bó ṣe ń mú àwọn àkùdé bá ìṣọ̀kan àti ìfẹ́ tó wà nínú ẹbí, tẹ́lẹ̀ sì ń dá ìpínyà sílẹ̀ nínú ẹbí, láàárín ọkọ àtaya, láàárín àwọn ọmọ àti òbí, àti láàárín àwọn ọmọ síra wọn pàápàá. Eléyìí ni àlejò wa yóò máa bá wa yànnàná rẹ̀ fún tòní. Ẹ ṣeun, ẹ káàbọ̀ tẹ́ jẹ́ ìpè wa.
Ẹ ṣé, olótùú.
Ká tó lọ sínú kí ló tiẹ̀ ń fa ìpínyà gan-an, ẹ bá ní ṣàlàyé fún àwọn aráalé ohun tí ẹbí túmọ̀ sí, torí pé a rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ láyé òde òní, àwọn tí a pè ní lọ́kọ-láyà, a kàn ṣáà rí i pé wọ́n di lọ́kọ-láyà náà ni. Wọ́n dẹ̀ ẹlòmíì gan wọ́n ti bẹ̀rẹ̀ sí gbé pọ̀ nígbà tí wọ́n wà nílé ìwé. Kí ni tá à ń pè ní ẹbí gan? Àwọn ìlànà wo ni ó tọ́ láti tọ̀? Àwọn àgbékalẹ̀ wo ló bójúmu gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá?
Ẹ ṣé, olótùú. Ní àkọ́kọ́, mo lè pe ẹbí ní àkójọpọ̀ ọkọ àti aya ní àkọ́kọ́. Tí Ọlọ́run bá wá pèsè ọmọ fún wọn, tí àwọn ọmọ náà bá tún kún wọn, gbogbo wọn, bàbá, ìyá àti ọmọ, a lè pè wọ́n ní ẹbí. Nípa ti gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti ń gbé pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì ṣe àwọn ohun tí ó tọ́. Ká tó lè pe ènìyàn, ká tó lè pe ìdílé kan ní ẹbí, wọ́n á ti ṣe ìgbéyàwó nípa ti àṣà ilẹ̀ wa, tí wọ́n á ṣe àwọn nǹkan tí wọ́n bá ní kán kó wá, tí wọ́n bá fẹ́ gbà àwọn fún ìdána láti ìdílé ọkùnrin yẹn, wọ́n á ti sọ fún wọn, nǹkan báyìí, nǹkan báyìí ni kẹ́ ẹ mú wá o. Gbogbo wa náà la mọ̀ nǹkan tí wọ́n máa ń béèrè fún. Tí wọ́n bá sì ti ṣe gbogbo àwọn ẹ̀tọ́ wọ̀nyí, tí wọ́n gba ire láti ẹnu bàbá wọn àtàwọn ìyá àti gbogbo àwọn tí ọ̀rọ̀ yẹn bá kàn, then àwa lè pe àwọn yẹn ní ẹbí. Then táwọn tún bá wá fẹ́ gbé ìgbésẹ̀ síwájú sí i, wọ́n tún wá lè lọ sílé ìjọsìn wọn tàbí ibikíbi tí wọ́n bá lọ. Àwọn míì á ṣe tiwọn ní àṣà ti ìjọba, tó jẹ́ wípé wọ́n á lọ sí kóòtù tí wọ́n á ṣe àwọn nǹkan tó tọ́ fún wọn. So tá a bá ṣáà ti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa lè pe àwọn yẹn ní ẹbí. Ẹbí ti bẹ̀rẹ̀ látọjọ́ náà lọ nìyẹn.
Ẹ ṣeun. Àmọ́ nínú àwọn tẹ́ ẹ sọ yìí, mo rí àwọn nǹkan kan dìmú. Ẹ sọ pé ìdáná. Ẹ tún wá sọ pé àwọn òbí wọ́n gbọ́dọ̀ gbàdúrà fún wọn.
Bẹ́ẹ̀ni,
ìyẹn túmọ̀ sí pé ìlọ́wọ́sí.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ni a tó lè sọ pé ẹbí kan ti bẹ̀rẹ̀ báyìí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ tí gbogbo eléyìí tá a wá ń rí tó jọ mọ́ rúgúdù, wọ́n bẹ̀rẹ̀ ìgbéyàwó lọ́dún 2 ó ti túká, ọlọ́sùn 6 ó ti túká, ìpínyà ti dé. Kí wàá la fẹ́ sọ pé ó jẹ́ okùnfà eléyìí?
Ohun gbogbo òun ló ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ o. Ìpìlẹ̀ ṣe pàtàkì. Ó ní kó tó di pé èèyàn lè wọnú ìgbéyàwó lọ tàbí a fẹ́ bẹ̀rẹ̀ ẹbí kan, number one, a ti gbọ́dọ̀ kọ́kọ́ ká ti wà papọ̀, ká ti mọ ìwà ara wa, ká ti mọ Kọ́ nípa ara wa, I don't know, study.
Bẹ́ẹ̀ni.
Ká ti máa study.
Ká máa fọkàn sí ìṣe kálukú.
Ẹ̀hẹ́n, ìwà báyìí ni ẹni báyìí ní o, ìwà báyìí ni ẹni báyìí ní o. Wàá rí i pé lóde òní àwọn ọ̀dọ́ wa ń kánjú, ìkánjú ti pọ̀ jù lọ́rọ̀ wọn. Tán bá ti lè ríra wọn báyìí, wọn òmíràn gan ò tiẹ̀ ní délé. Mo réyàn kan tó ṣe irú ẹ̀, ó kàn déédéé wá lọ́jọ́ kan ni, ó wá bá ìyá ẹ̀, nǹkan tó ṣojú mi ni. Ah, ó ní mo ti rẹ́ni tí mo fẹ́ fẹ́ o. Ó ní mo sì ti lọ sílé wọn, a sì mú déètì ọjọ́ ìgbéyàwó. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Tó.
Láì tí ì ṣe mọ̀ mi mọ́.
Láì tí ì ṣe mọ̀ mímọ̀, àwọn òbí ọkọ, ọkùnrin lẹni tí mò ń sọ yìí, àwọn òbí ẹ̀ gan ò tí ì mọ àwọn òbí
Nǹkan kan.
ìdílé àwọn tó fẹ́
àwọn ẹni tó fẹ́ fẹ́.
Ìyẹn tó fẹ́ fẹ́.
Ó ní mo ti rẹ́ni tí mo fẹ́ fẹ́ o. Ó ní a sì ti mú, ó ní mo ti lọ bẹ̀, ó ní a ti mú déètì. Ìgbà tán dẹ̀ ti mú déètì, ó ti ṣe gbogbo àwọn ìmúrasílẹ̀ tó ti pọ̀ kó tó di pé ó sọ fáwọn òbí ẹ̀. Àwọn òbí ẹ̀ gan kò sí nǹkan tán lè ṣe mọ́, ṣe náà kúkú gbárùkù tì í, wọ́n dẹ̀ tẹ̀lé lọ sílé àná. Ìgbéyàwó yẹn ò pé bóyá ó pọ́dún kan ni tó ti túká.
Tó fi túká.
So oríṣiríṣi nǹkan òun ló ń ṣe okùnfà irú nǹkan yẹn tó jẹ́ wípé wọn ò tí kò ìgbéyàwó yẹn ò tí ì ní débi kankan tí wọ́n á ti túká. So ìkánjú ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, àmì tó jẹ́ kókó àkọ́kọ́ gan-an tí a gbọ́dọ̀ kọ́kọ́ bójú tó ní ọ̀rọ̀ tí à ń sọ yìí. Àti wípé ká má mọra wa dé ibi tó yẹ ká mọra wa dé kó tó di pé à ń kó sínú ìgbéyàwó. Àwọn irú nǹkan wọ̀nyí ó jẹ́ àwọn nǹkan tí ó máa ń fà á tí àwọn ìgbéyàwó tàbí ẹbí tó ń forí ṣánpọ́n láìpẹ́ ọjọ́.
Ẹ ṣeun àlejò wa. Mo fẹ́ bi yín léèrè pé tá bá wá rí obìnrin kan tàbí ọkùnrin kan tó ti ń wò pé ọjọ́ orí òun mà ti ń lọ kẹ̀, òun mà ti ń súnmọ́, òun mà ti ń gbẹ́nu lé ọmọ 40 ọdún, òun mà ti ń di ọmọ 30.
Òun ti ń dàgbà.
Ẹhẹ́n, irú ìyẹn báyìí tó jẹ́ pé àwọn òbí gan ti ń sọ pé wò ó, eléyìí tó ṣe ń lé wa ti tó o, lọ wá nǹkan ṣe. Irú ẹni yẹn, kí ni ìmọ̀ràn tẹ́ lè fún? Ṣé kóun náà kàn àbí ṣé kó ṣàjẹ́?
Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó tí à ń sọ yìí, a ní láti ká ṣọ́ ara wa gidi kó tó di pé a wọnú ẹ̀. Wọn ò gbọ́dọ̀ sì wá wọnú ìgbéyàwó nítorí wípé àwọn máa ń sọ̀rọ̀ kan, wá ní ìgbéyàwó ó ní ọ̀nà, ó ní ẹnu ọ̀nà àbáwọlé, ṣùgbọ́n kò lẹ́nu ọ̀nà àbájáde. Bẹ́ẹ̀ ni, nítorí náà
Ojú wíńdò ẹ̀kọ́ mọ́ mi.
Kò ní fèrèsé.
Kò ní fèrèsé, kò níbì kankan o. Ẹnu ọ̀nà àbáwọlé ni nìkan ló ní.
Nìkan ni.
So a sì wá gbọ́dọ̀ ṣe ká fi ara balẹ̀. Wọn ò gbọ́dọ̀ tì wá wọnú ìgbéyàwó nítorí pé àwọn tó ń tì wá yẹn, wọn àwọn kọ́ ló wọn ní bá wa wà nínú ìgbéyàwó yẹn o. Àwọn nǹkan tá a bá ti rí ń bẹ̀, àwọn la máa máa forí rọ, bó bá máa bójú tó. So ìdí nìyí tó fi jẹ́ pé wọn gbọ́dọ̀ tì wá. Irú ẹ̀ ṣẹlẹ̀ séèyàn kan tó jẹ́ wípé tó bá ti béèrè, ó wà nílé ìwé, ọjọ́ tí ń lọ lórí ẹ̀ díẹ̀díẹ̀, ó wà nílé ìwé yunifásitì, wọ́n wá ń sọ fún pé tó bá ti béèrè kankan, wọ́n á ní ṣé irú ẹ̀ ò sì tó lọ́kọ ni. Wọ́n ṣáà ń tì í lọ́tùn lósì, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ẹni yìí. Ẹni yẹn kò máa wọ́n tì í láti ṣiṣẹ́, ṣùgbọ́n kò tì í nítorí pé ó mọ̀ wípé òun ló fẹ́ gbé níbẹ̀. Ìgbà tọ́lọ́run dẹ̀ yá, tákòókò tó nínú àkókò Ọlọ́run láti fún ní ọkọ tiẹ̀, Ọlọ́run dẹ̀ fún lọ́kọ, ó dẹ̀ ń gbé nínú ìrọ̀rùn, nínú ìfọ̀kànbalẹ̀ nínú ìgbéyàwó yẹn di òní. So àmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n ni pé kán ní sùúrù, kán má ṣe jẹ́ kéèyàn kankan tì wọ́n sọ́tún sí wọ́n tó sì, kán wá tì wọ́n ṣe ohun tí ò yẹ kí wọ́n ṣe, kí wọ́n dúró de àkókò Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ ti gbọ́, ká tó bẹ̀rẹ̀ ẹbí, a gbọ́dọ̀ mú ìpìlẹ̀ rere, ìpìlẹ̀ tó dúró re láti rí i pé n tí a fẹ́ dáwọ́lé, a ní òye rẹ̀. Ìkejì, wọ́n ní ká ní sùúrù, ká má jẹ́ kí wọ́n tì wá lọ́gbọ̀ngbọ̀n láti lọ kẹsẹ̀ sínú tí a kò ní òye rẹ̀ tàbí tí a kò ní ìmúrasílẹ̀ ọkàn rẹ̀. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. A wàá lọ sínú ìpín tí kí ló ń fa ìpínyà báyìí. Bóyá wọ́n ní sùúrù o, bóyá wọn ò ní sùúrù o, bóyá wọ́n gbàdúrà o, bóyá òbí gbàdúrà fún wọn o. Kódà bí ẹ bá ní bínú sí mi, a rí àwọn ìránṣẹ́ Ọlọ́run gan tí àwọn àti ìyàwó wọn tí wọ́n ń pínyà.
Dáadáa, wọ́n ti ẹ̀ pọ̀.
Kí la wá fẹ́ sọ pé ó ń fa ìpínyà yìí báyìí o?
Ah, ìbéèrè ńlá ni ẹ béèrè yẹn sà.
Ẹ dákun, ẹ bá ní rẹ̀ sí wẹ́wẹ́.
Oríṣiríṣi àwọn nǹkan ló ń fa okùnfà tó ń ṣe okùnfà ìpínyà nínú ẹbí.
Ìpínyà.
Àkọ́kọ́ tó ṣe gbòógì nínú wọn, Òun ni ìbálòpọ̀, àìjọ̀wọ́ ara ẹni sílẹ̀ fún ìbálòpọ̀. Obìnrin ni mí, mo sì wà nílé ọkọ. Mo mọ ohun tí ìbá àìní ìbálò, àìjọ̀wọ́ ara ẹni sílẹ̀ fún ìbálòpọ̀ tó lè fà láàrin ọkọ àti ìyàwó. A ti rí ìdílé tírú ẹ̀ tó pín níyà rí. Nǹkan tó dẹ̀ máa ń fà á ní ti ìbálòpọ̀ yẹn, òun ni wípé nígbà tí ọkọ àti ìyàwó tán wà nínú ilé, ó dàárọ̀, oníkálukú lọ síbi iṣẹ́. Wọ́n gbà tó tún dé láti ibi iṣẹ́, ìyàwó náà lọ ibi iṣẹ́ o, ó tún bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ilé, oríṣiríṣi iṣẹ́ tó jẹ́ pé á ti wá rẹ̀ ẹ́. Nígbà tó bá wá di bóyá alẹ́, ọkọ á wá ní, "Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?"
Ó sì ti rẹ̀ ìyàwó.
Ó sì ti rẹ̀ ìyàwó. Irú nǹkan yẹn á wá, ìyàwó yẹn á wá, tó bá tiẹ̀ máa gbà gan, ó lè má ṣe bó ṣe yẹ kó ṣe dáadáa tó jẹ́ pé inú ọkọ yẹn á lè dùn sí. Nígbà tó bá dẹ̀ ṣe, ọkọ yẹn á wá máa bínú. So kíní yẹn á wá máa build tó jẹ́ wípé Á máa mọ léra wọn tí fi á wá ti pé ìyapa wà.
Ìyapa.
Mo tiẹ̀ rí case kan tó jẹ́ wípé lẹ́yìn ìgbà tán jẹun alẹ́ tán, ṣe mọ àwọn obìnrin, àwa obìnrin, ojú wa òun kúrò nínú iṣẹ́ pé ah, ó ṣèkú abọ́ tá a gbé síbí, ká gbé kúrò, ó ṣèkú yẹn, ká gbé kúrò. So ìyàwó yẹn ó tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ojúṣe míì tó tún yẹ kó ṣe nínú ilé.
àwọn ojúṣe míì.
Ọkọ yẹn ti bọ́ sórí bẹ́ẹ̀dì, ó ti ń sùn, ó ti ń sùn, ṣe wọn para sí ẹ̀ ti ń balẹ̀, ó ti ń sùn. Nígbà tí bóyá nígbà tó wá di bíi ilẹ̀ ti wá ṣú, aago ti lọ, nígbà tí ìyàwó máa fi wá padà sí orí bẹ́ẹ̀dì, ọkọ wá ní ó yá. Irú nǹkan yẹn, ẹ rí i pé ìyàwó yẹn náà á fẹ́ ara ẹ̀ á kọ́ ọ́, á wá di pé ó di wàhálà nínú Ìdílé.
Ara ẹ̀ á fẹ́ ìdílé.
Àwọn ọkọ mìíràn wà tó jẹ́ wípé wọn kì í fẹ́ràn láti ran ìyàwó wọn lọ́wọ́ nínú ilé. And then ọ̀rọ̀ ìbálòpọ̀ tá a dẹ̀ ń sọ yìí, kì í ṣègbà tá a bá fẹ́ ṣèbálòpọ̀ yẹn gan ni ìbálòpọ̀ ti bẹ̀rẹ̀.
Ni ó ti Bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Á ti bẹ̀rẹ̀ láti bí ọwọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán, tó jẹ́ wípé ọkọ yẹn gan á ti máa wá bá ti ṣe máa fa ìyàwó ẹ̀ mọ́ra díẹ̀díẹ̀.
Mọ́ra.
Ah, ẹ báyìí o, ẹ jẹ́ ká ṣe báyìí. Ah, ìyàwó ọkọ mi o, ìyàwó mi o, jẹ́ pé wọ́n á ti máa bá bọ̀. Kò ń ṣe pé kó kàn kù gìrì kí ìbálòpọ̀ ń ṣe wọn kò gìrì ṣe o.
Láti àárọ̀.
Á ti máa ṣèmúra ẹ̀ sílẹ̀ láti bí ọwọ́ àárọ̀, láti bí ọwọ́ ọ̀sán tá a ti máa bára wa gbà tó bá kó máa wá di alẹ́, everything, gbogbo ẹ̀ á kàn wọnú ara wọn ni.
Á ṣe rẹ́gí.
So tẹ́ pé and without any issue, ìyàwó ìbálòpọ̀ yẹn á wáyé bẹ́ẹ̀. So and then nípa ti àwọn nǹkan mìíràn náà tó tún lè ṣe okùnfà ìpínyà nínú ẹbí, òun ni ọ̀rọ̀ ètò ìṣúná.
Ìpínyà.
Ah, ìyẹn mà jẹ́ nǹkan tó ṣe pàtàkì.
Owó àpò.
Bẹ́ẹ̀ ni, owó. Àwọn kan á ní, ah, mi ò lè bá ìyàwó mi kí n bá dowó pọ̀ o. Ọkọ mi gan, ọkọ ìyàwó mi, ìyàwó mi gan á ní, ah, láéláé, èmi ò lè bá ọkọ mi kí n dowó pọ̀. Ọkùnrin ò ṣe é bá wọn ṣe é bá dòwò pọ̀ tó bá ti dọ̀rọ̀ olówó dé. Eléyìí jẹ́ irọ́ gidi ni o. Nínú ilé tèmi, ó ní bá ṣe jọ máa tá bá ṣe máa ń ṣe iye báyìí. Nígbà tí ìyàwó bá wà tí ò mọ iye tọ́kọ ẹ̀ ń gbà lówó oṣù, tí ò mọ bówó ṣe ń wọlé fún, tí ọkọ náà wà tí ò mọ bí owó ṣe ń wọlé fún ìyàwó, ó ti di dandan kí wàhálà wà nínú ilé yẹn.
Ìyàwó.
Wàhálà tí ó bá dẹ̀ ti di pé wàhálà ti ń bẹ̀rẹ̀, nǹkan tó máa ń ṣe okùnfà ìpínyà nìyẹn.
Ó dáa, ìyẹn ni wípé wọ́n gbọ́dọ̀ fi inú wọn ara wọn.
Kán fi inú han ara wọn, kó má sí àṣírí. Bíbélì sọ fún wa, ó ní àwọn èyí sì wà nínú ìhòhò, ó ní ojú sí kò ṣe kí ni, ó ní ojú ò tì wọ́n.
Kò sì tì wọ́n.
Tó tí a bá ti wà, tí ò bá ti sí pé a mọnú ara wa àbí ta mọ àpò wa, nígbà tí wọ́n bá mọ̀ wípé lóṣù iye báyìí ló ń wọlé, tọkọ ọkọ mi dẹ̀ jáde, ó ní à iye báyìí, nǹkan báyìí a fẹ́ ṣe o, àjọmọ̀ sí ni. Tí mo bá ti mọ̀, nígbà tí ò bá sí mọ́, tó bá ní àkòsí mọ́, ṣèbí mo sì mọ̀ pé kò sí mọ́. Nígbà tí mo bá mọ̀ pé kò sí mọ́ yẹn, kò lè sí wàhálà mọ́. Bí ò tiẹ̀ sí, àjọ máa rọ́ ilé tó bá kù pọ̀ ni. Èmi náà mo ṣe tèmi. Àwọn ìdílé tó wà, ọ̀pọ̀lọpọ̀ ìdílé wà lórí tí ó wí pé wọ́n máa ń ìmí àlọ́kọ́lé pamọ́, ọkọ akọ́lé pamọ́, bóyá ìyàwó ẹ̀, bóyá ó ti rí wípé ìyàwó òun lálè níta, tàbí ìyàwó ó ń ṣe tiẹ̀, ó ń kọ́lé pamọ́, bóyá ọkọ ẹ̀ ti bímọ síta.
Níta. Àbó nànà kùnà.
Àbó nànà kùnà. So irú àwọn nǹkan wọ̀nyẹn kò ní jẹ́ kí irú ìyàwó yẹn tàbí irú ọkọ yẹn kó finú hàn ọkọ tàbí ìyàwó ẹ̀. So àwọn nǹkan tó máa ń ṣe okùnfà nìyẹn. Àti bí a bá tún Tún bá lọ.
Ẹ ṣeun, ẹ̀yin aráalé, ká má bàa lọ wo ná òun lẹ ti gbọ́ yìí o. Wọ́n ṣàlàyé fún wa pé lálákọ̀ọ́kọ́ ná, n tó dà wọ́n pọ̀ ní ìgbéyàwó tó jẹ́ ìfẹ́, wọ́n gbọ́dọ̀ walẹ̀ jìn nínú rẹ̀, ìyẹn ní ti ìbálòpọ̀. Ìkejì ní ètò ìṣúwóná. Wọ́n ní tí a ò bá ti finú hanra wa lórí ọ̀rọ̀ bówó ṣe ń wọlé àti bá a ṣe fẹ́ náwó, à ń gbẹ́ kòtò ìpínyà bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn o. Ẹ ṣeun, àlejò wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàlàyé láti ìhà ti obìnrin, ìyẹn ìyàwó àtọkọ, ẹ jẹ́ ká lọ sí ti àwọn ọmọ. A rí i pé àwọn ọmọ míì, wọ́n ti di ọmọ inú àwùsá. Ọmọ ẹbí kan náà sì ni wọ́n. Wọn ò rínú ara wọn, wọn ò finú tánra wọn, wọn ò gbára wọn gbọ́. Kí ló máa ń ṣe okùnfà eléyìí nínú ẹbí?
Kókó tó tún le kan lẹ tún mẹ́nu bà yẹn, olótùú. Gẹ́gẹ́ bí àti ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn wípé kí ló ń ṣe okùnfà ìpínyà láàárín àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti inú ẹbí kan náà wá, bó tilẹ̀ jẹ́ pé ṣe náà jọ bí wọn papọ̀, ìpínyà yẹn á rí wípé ìpínyà tún máa wà láàárín wọn. Ohun tí mo lè sọ ni wípé irú ìṣẹ̀lẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ nínú Bíbélì, nínú ìdílé Ísákì àti Rèbékà. Ọmọ méjì ni wọ́n bí tí a mọ̀ sí Jákọ́bù àti Ísáù. Àwọn méjèèjì yìí, wọ́n jọ ń dàgbà papọ̀, ṣùgbọ́n nígbà tó dé ìkóríta kan, a rí wípé ìyá ó mú kan mọ́ra, bàbá náà ó mú kejì mọ́ra.
ó mú
Ọmọ màmá ni Jákọ́bù, àwa rí i pé ọmọ bàbá ni Ísáù. So àwọn ọmọ méjèèjì yìí, ẹ rí i pé ìbànújẹ́ ló kẹ́yìn ọ̀rọ̀ bàbá àti ìyá wọn, torí pé wọ́n jẹ́ kí ìpínyà kí ó wà láàárín wọn. Tó bá ti rí ìdílé tí bàbá tó ti ń fẹ́ràn ọmọ kan jù kan lọ, wàhálà ló máa ń fà. Joseph pàápàá, ó jẹ́ àpẹẹrẹ. Bàbá rẹ̀ ó fẹ́ràn rẹ̀, ó sì fi hàn. Ó ṣeé ṣe kéèyàn ó fẹ́ràn ọmọ kan pé bí a torí pé ó ń jẹ lọ́wọ́, bí a torí pé ó ní nǹkan pàtàkì kan tó ń ṣe táwọn yòókù ò ṣe, ṣùgbọ́n èèyàn gbúdọ̀ jẹ́ kó hàn sí àwọn tó kù. Eléyìí máa ń fa wàhálà tí ó pọ̀ nínú ẹbí, pàápàá láàárín àwọn ọmọ yẹn. So a nílò láti kíyèsára gẹ́gẹ́ bí òbí, ká má ṣe jẹ́ kí irú eléyìí kí ó máa ṣẹlẹ̀.
Ìyẹn ní ti àwọn ọmọ àti ìhùwàsí àwọn òbí sí àwọn ọmọ. Tá a bá rí òbí tó nífẹ̀ẹ́ ọmọ kan, kó má jẹ́ kó hàn. Ṣùgbọ́n kí ni a lè tún ṣe ní àlàyé àwọn ọmọ kan, lẹ́yìn àlàyé tí ẹ ti ṣe nípa ti èyí tí àwọn ọmọ fi di pé wọ́n yapa, wọ́n pínyà síra wọn nítorí ìlọ́wọ́sí àwọn òbí wọn, bí àwọn òbí wọn ṣe ṣe sí wọn ló fa ìpínyà láàárín wọn. Ṣùgbọ́n eléyìí tó wá máa ń ṣẹlẹ̀ tá a tún máa ń rí ni pé àwọn ọmọ kan, wọ́n máa ń pínyà kúrò lọ́dọ̀ àwọn òbí wọn. Bóyá ọmọ kan kò fẹ́ràn bàbá àbí kò fẹ́ràn ìyá. Tá a bá sì yẹ̀ wò náà, a ó sọ pé kí ló fà á? Ó tilẹ̀ jẹ́ pé bóyá bí àwọn òbí yẹn ṣe ṣe ni o ló fà á. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ, ṣó yẹ kí ọmọ ní ìpínyà sí àwọn òbí rẹ̀?
Ah, rárá o, olótùú. Kò yẹ kí ìpínyà kí ó wà láàárín ọmọ àti òbí, ṣùgbọ́n a rí i pé irú ẹ̀ náà tún máa ń ṣẹlẹ̀. Bóyá òbí kan wà tó jẹ́ wípé ó ní bó ṣe ń ṣe sí ọmọ, bóyá ó ti le jù ní sí ọmọ yẹn, irú ẹ̀ ó lè jẹ́ kí ọmọ yẹn, kí inú ẹ̀ má fẹ́ dùn sí irú òbí yẹn. And bí àkókò bá sì ṣe ń lọ, a rí wípé ìpínyà dé. Nígbà mìíràn tí nǹkan tó tún máa ń fa irú ìpínyà yẹn ni sí àwọn òbí tí wọ́n bá ń ṣègbè lẹ́yìn àwọn ọmọ kan nígbà tó bá ń bá wọn wí. Tó bá yẹ wọn pé tí ó possible kí ọmọ kó ṣe nǹkan, kí òbí ẹ̀ kó bá wí. Nígbà tó bá sì bá wí, tí bóyá ìyá ló bá ọmọ wí ń sìn, tínú bàbá ò dùn sí. Nígbà tínú bàbá ò bá wá dùn sí, kò yẹ kí bàbá yẹn kó sọ ọ́ lójú ọmọ yẹn pé à ẹ eléyìí tẹ́ ṣe yẹn ti pọ̀ jù, ẹ fẹ́ na ọmọ yìí pa ni. Irú ọ̀rọ̀ yẹn ó máa ń jẹ́ kí àwọn yẹn kó máa ní àwọn èrò kan lòdì sí ẹni tó bá ń fìyà jẹ bí àtòrí nǹkan tí ó ṣe yẹn, ẹni tó bá wí yẹn. So á wá jẹ́ kíní àwọn máa dàgbà nínú ọmọ yẹn. So tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tí A fẹ́ bá ọmọ wí, tínú bóyá ó possible bóyá tán bá ń bá ọmọ wí, bóyá ìbínú, bóyá inú bí bàbá yẹn tó wá na ọmọ yẹn níbi tí ò ti yẹ kó nà án, kò yẹ kírú ìyá yẹn kó sọ á ní sùúrù, á fi ara balẹ̀.
Lójú ọmọ.
Kò yẹ kó sọ lójú ọmọ yẹn wípé ẹ ti ná ọmọ yẹn jù, ṣé ẹ fẹ́ pa ni? Wọ́n bí wọ́n ìyẹn ò kì í pẹ́ àwa ìyá. Mo mọ bí mo ṣe bí o, kò rọrùn fún mi o. Irú nǹkan yẹn kò yẹ ká máa sọ lójú ọmọ yẹn. Tá a bá tiẹ̀ feel pé bóyá ní bàbá yẹn ṣe nà tí ó wá ní bó ṣe rí, bóyá tá a bá kúrò ńbẹ̀, kéèyàn farabalẹ̀ kó faradà. Tá a bá wá kúrò ńbẹ̀, dádì, mo dẹ̀ feel pé bóyá tẹ bá na ọmọ bẹ́ẹ̀ ṣe na ọmọ yẹn dẹ̀ ti pọ̀ jù lẹ́ẹ̀kan o, bóyá ká bá kàn ti nà díẹ̀, bóyá ká kò ń ṣe gba púpọ̀ ló ń jẹ́ kọ́mọ gbọ́ràn. Irú nǹkan yẹn kò ní dá nǹkan mìíràn sínú ọkàn ọmọ nígbà tá a bá sọ irú nǹkan yẹn létí ẹ̀, tá a wá fi wá di pé a wá di wàhálà nínú ọkàn ẹ̀, tá a di pé a di nǹkan tí a máa rò tá a dẹ̀ bá dàgbà.
Ọmọ bẹ́ẹ̀. Ẹ ṣeun, a dúpẹ́. Ẹ ti ṣàlàyé nípa ìpínyà àti ọlọ́kọláya, àmọ́ jẹ́ ká wo ìpín kan tí ó ṣe pàtàkì. Nígbà tí lọ́kọláya ti mọra wọn tán, tí wọ́n sì ti gbéra níyàwó, báwo ló ṣe yẹ kí ìṣesí wọn ṣe jẹ́ sí àwọn mọ̀lẹ́bí àbí àwọn ọ̀rẹ́? Torí ipa tí àwọn mọ̀lẹ́bí mìíràn ń kó nínú ẹbí mìíràn, gẹ́gẹ́ bí ìwádìí, a rí i pé ìmíì ló dá ìpínyà sílẹ̀. Bóyá ìyá ọkọ kò fẹ́ràn ọmọ tí ọmọ rẹ̀ fẹ́ fẹ́, àbí ìyá ìyàwó kò nífẹ̀ẹ́ sí ọmọ tó ọmọ rẹ̀, ẹni tí ọmọ rẹ̀ fẹ́ fẹ́, àti àwọn nǹkan bẹ́ẹ̀ lọ. Àti igun tí àwọn ọ̀rẹ́ náà, àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi, wọ́n sì ní nígbà tó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí ni wọ́n ó mọ̀rú èèyàn tó jẹ́.
Jẹ́.
Àwọn nǹkan wo ni ó jẹ́ n tí àwọn lọ́kọláya tí wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí àti lórí ọ̀rọ̀ ọ̀rẹ́, àti pé àwọn nǹkan wo ni wọ́n gbọ́dọ̀ fà, wọ́n gbọ́dọ̀ fọwọ́ tì, wọ́n gbọ́dọ̀ gbà mọ́ra lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí àti ti ọ̀rẹ́?
Ẹ ṣé, olótùú. Ọ̀rọ̀ tí ẹ tún mú abala tí ẹ tún mẹ́nu bà yẹn náà, ó jẹ́ lè tó ṣe pàtàkì. Òun làwọn olóyìnbó ń pè ní third party nínú ìdílé.
Igun kẹta.
Kẹta.
Ok, igun kẹta.
Bẹ́ẹ̀ni.
Ok, nínú ìdílé. A rí wípé ọ̀rọ̀ igun kẹta yìí, ó jẹ́ ohun tí ó ti bà ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́ tí ènìyàn ò bá ṣọ́ra ní àárín yẹn. Tí ó bá ní ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀, kò lè ṣe kíjà má wà o láàárín, àbí gbọ́nmi sí omi ò tó, bóyá nípa ìgbọ́ra ẹni yé tàbí ohunkóhun ló lè ṣokùnfà irú nǹkan yẹn. Ṣùgbọ́n tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún ní bí a ṣe gbúdọ̀ ṣe é. Number one, a gbúdọ̀ mọ bá a ṣe ń, a gbúdọ̀ ní àṣà ìbára ẹni sọ̀rọ̀ láàárín ọkọ àti ìyàwó. Ká mọ bí nǹkan báyìí òun ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí òun ló ṣẹlẹ̀ o, nígbà tẹ́ ẹ ṣe báyìí lẹ́ẹ̀kan ló fà á tèmi náà ṣe ṣe bẹ́ẹ̀. Tá a bá jọ sọ, tó bá yéra wa bẹ́ẹ̀, ṣé mọ̀ pé kò ń ṣe ìpìlẹ̀ kan náà làwọn méjèèjì ní, ọkọ àti ìyàwó, oníkálukú ló wá láti Ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀.
láti ẹbí ọ̀tọ̀ọ̀tọ̀.
So ó dẹ̀ ti di dandan kó jẹ́ pé ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ la máa hù. Ṣùgbọ́n nígbà tá a bá wá papọ̀, tá à ń wo, mo sọ pé ká study ara lẹ́ẹ̀kan, ká máa ẹ̀hẹ́n. So irú nǹkan yẹn náà, ara nǹkan tí à ń sọ nìyẹn. So a gbúdọ̀ mọ bí a ṣe ń bá ara ẹni sọ̀rọ̀. Then tí ìṣòro bá wá jẹyọ láàárín ẹbí, a gbúdọ̀ kọ́kọ́ mọ bá a ṣe kọ́kọ́ ń bá Ọlọ́run sọ̀rọ̀ ná, kó tó di pé a sọ fún ẹlòmíràn. A ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan, nígbà tá a bá tiẹ̀ bá Ọlọ́run sọ̀rọ̀, òun ló lè bá èèyàn ṣe. A lè béèrè lọ́wọ́, a lè béèrè àmọ̀ràn o, kò sí tó burú níbẹ̀. Tá a bá bá àǹtẹ̀wọ̀n yẹn bá tẹ̀ fẹ́ béèrè àmọ̀ràn, á jẹ́ níbi tí ènìyàn ti ní ìgbẹ́kẹ̀lé sí, ẹni tí ẹ ti tẹ́ ti fọkàn tán, tẹ́ mọ̀ wípé ẹrú ẹni báyìí, àwọn àmọ̀ràn tó máa ń fúnni, àwọn àmọ̀ràn tó lè mú ìlọsíwájú bá ìdílé ni.
Fọkàn
Ẹni tó ní ìrírí tó dáa.
Tó ní ìrírí tó dáa. Àwọn míín wà tó jẹ́ wípé inú wọn gan òdì sínú ìgbéyàwó yín, ẹ wá lọ tó fọ̀rọ̀ lọ. Bí ìgbà téèyàn fi igi ti fẹ̀yìntì igi eléèrà ni, igi ẹ̀gún ni. So a nílò láti wà ká ṣọ́ra wa, ká mọ ẹni tí a máa fi ọ̀rọ̀ wa lọ̀. Then àwọn ìyàwó mìíràn wà náà àti ọkọ gan tó jẹ́ wípé ṣe náà so mọ́ etí ọ̀já ìyá wọn.
Tí anything bá tán bá ti sọ fẹ́rẹ́ lé báyìí, mọ́mì mi gbọ́dọ̀ gbọ́.
Wọ́n ti gbé lọ.
Àwọn ọmọ mọ́mì.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ mọ́mì. Àwọn bẹ́ẹ̀ bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin.
Ló ṣe wà lóbìnrin.
Àgùntà bá ti nǹkan tí mo dẹ̀ mọ̀ pé ó ń fà yẹn ni àìtójú bọ́ tó. Téèyàn ò bá tójú bọ́, kò lè wọnú ìgbéyàwó, nítorí wípé oríṣiríṣi àwọn nǹkan ló máa máa jẹyọ, ló máa máa ṣẹlẹ̀, tó dẹ̀ jẹ́ wípé pẹ̀lú ìgbọ́ra ẹni yé wa, ìbára ẹni sọ̀rọ̀ wa, à lè kojú ìṣòro yẹn, à sì borí ẹ̀. So Olúwa ràn wá lọ́wọ́.
Àmín Èdùmàrè. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, olótùú.
Àmọ́ ní tá bá tún ní ká tó wo ìhà ti ẹ̀sìn, iṣẹ́ ẹ̀sìn, a máa rí pé àwọn obìnrin ní ìtara gidi gan ni tó bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló jẹ́ pé wọ́n máa ń gbé ẹ̀sìn lárugẹ, bíi pé ká lọ ilé ìjọsìn, ká gbàdúrà, ká lọ sórí òkè, ká lọ sí oríṣiríṣi ìpàgọ́.
Àti pẹ̀kẹ́ àwọn pẹ̀tẹ́lẹ̀.
Ìyẹn báyìí, irú ìyẹn bó la ṣe lè ṣe tí kí ni nǹkan tẹ́ ẹ rò bóyá àwa obìnrin lè ṣe láti fi rí wípé à ń mú ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì kí ìdílé wa bá lè tòrò, bó tiẹ̀ jẹ́ wípé à ń lọ sílé ìjọsìn ní déédé, à ń ṣe déédé níbi ìpàgọ́, à ń ṣe gbogbo ẹ̀? Báwo lẹ ṣe, kí ni nǹkan tẹ́ lè sọ, kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwa obìnrin lójú náà láti rí wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ wọn, pẹ̀lú iṣẹ́ ìsìn wọn tí ó ti kò sí ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tí ìkan òfin ní tòní dí kejì lọ́wọ́. Ah, ó ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ṣe pàtàkì, olótùú. A rí wípé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, àwa obìnrin a máa ń nítara gan síṣẹ́ Olúwa, a sì nígbàgbọ́ wípé a ní láti mú ọ̀rọ̀ Ọlọ́run náà ní kókó, nítorí wípé òyìn náà tún ṣe pàtàkì. Ìdílé tí ò bá ti ní tí, I mean, tí obìnrin tí ò bá ti mọ bí ó ṣe lè gbàdúrà dáradára, a rí wípé ìdílé ẹ̀ gan kò lè dúró. Ṣùgbọ́n nígbà tá a bá ń ṣe yẹn, bí ó ṣe yẹ ká jáfáfá ní ilé ìjọsìn, ìdílé tiwa náà kò gbúdọ̀ jìyà fún. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ló jẹ́ wípé wọ́n they are busy but guilty, tó jẹ́ wípé
wọ́n kún fún ojúṣe.
Wọ́n ṣùgbọ́n wọ́n jẹ̀bi.
Wọ́n kún fún ojúṣe, ṣùgbọ́n wọ́n tún jẹ̀bi lórí ẹ̀. Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi.
Àmín.
So a ní láti mọ bí a ṣe máa mú tí ìkan kò fi ní pàkan lára. Fún àpẹẹrẹ, ọkọ mi ní mo ti mọ nǹkan tó yẹ kí n ṣe nínú ilé. Mo ti mọ àwọn nǹkan tọkọ mi nílò, tí mo ojúṣe tí mo gbúdọ̀ ṣe sílẹ̀ kí n tó kúrò ní inú ilé. Irú nǹkan yẹn, màá ti rí wípé mo ṣe sílẹ̀. And then ibi tí mo rò pé ó yẹ ká ti tún mú ọ̀rọ̀ yìí, òun ni wípé irú ọkùnrin wo gan-an ló fẹ́? Nítorí wípé kò sí bí ẹni méjì ṣe lè rìn pọ̀ láì jẹ́ pé wọ́n rẹ́ o. Tí àwọn méjèèjì tá a bá rẹ́, tá a bá ti rẹ́ nínú ohun gbogbo àti lọ́rọ̀ ẹ̀sìn tí ẹ dárúkọ yìí, kò sí bí ìdílé yẹn ṣe fẹ́ dúró. Èmi, ọkọ ó jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ìyàwó ó ní ẹ̀sìn ìgbàgbọ́ lòun, kò sí bí wọ́n ṣe ní máa takora. Irú ìdílé yẹn kò sì lè dúró. Àmọ̀ràn àkọ́kọ́ tí màá kọ́kọ́ gbà wá ni wípé ká rí wípé gbogbo ìwà wa àti ohun tí gbogbo ohun tá a bá ń ṣe, yálà ẹ̀sìn ni o tàbí àwọn ohun tí a ní ìgbàgbọ́ nínú rẹ̀, ó gbúdọ̀ jẹ́ ọ̀kan náà. Láìsí ìyẹn, kò sí kí ìpínyà kí ó má wà o. Wàhálà á máa ṣẹlẹ̀, ìjà lóríṣiríṣi á máa wáyé. So a gbúdọ̀ kọ́kọ́ rẹ́ ná, a gbúdọ̀ máa ṣe ohun gbogbo papọ̀ ni. Tí ọkọ bá ń lọ sílé ìjọsìn, ìyàwó náà ti mọ̀ wípé àjọ ń lọ ni, nítorí pé wọ́n ní ìgbàgbọ́ kan náà. Ìgbàgbọ́ wọn ọ̀kan náà ni, ẹ̀sìn wọn ọ̀kan náà ni, àfojúsùn wọn ọ̀kan náà ni.
àfojúsùn wọn náà ìkan náà ni.
So tí àfojúsùn bá ti yàtọ̀, ìpínyà wà, wàhálà sì wà.
Àlejò wa, ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ọ̀rọ̀ kan wá sínú mi.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ mọ̀ pé ìbéèrè tí mo fẹ́ béèrè yìí ó máa rí bákan lójú yín.
Ẹ béèrè, olóòtú.
Nínú ìgbéyàwó àti ẹ̀sìn, èwo ló tóbi jù?
Ah, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ìbéèrè ńlá ni.
Àbí kí n tún béèrè pé èwo ló ṣáájú dáyé, èwo ló kọ́kọ́ dáyé, ìgbéyàwó àbí ẹ̀sìn?
Ká má ní kí n sọ, ẹ̀sìn ni o.
Ló kọ́kọ́ dáyé.
Nítorí pé nínú ọgbà Édẹ́nì, ibẹ̀ ni Bíbélì ti fi hàn wá wípé ayé yìí ti bẹ̀rẹ̀, tá a ti kọ́kọ́ ní òye ẹ̀ wípé a ti ní ayé yìí. Nígbà tí Ọlọ́run dá Ádámù, Bíbélì fi yé wa wípé Ọlọ́run a máa sọ̀kalẹ̀ ní ìtura ọjọ́ láti bá a ní Àjọsọpọ̀.
Àjọsọpọ̀.
And kí la dẹ̀ ń pè ní ẹ̀sìn? Òun ni ká ní àjọsọpọ̀, ká ní ẹ̀hẹ̀ pẹ̀lú Ọlọ́run.
Àjọsọpọ̀ pẹ̀lú Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run.
So ó ṣe pàtàkì. Mo dẹ̀ mọ̀ pé ìgbéyàwó tó bá fẹ́ dúró dáadáa, tó bá máa dúró re, ó gbúdọ̀ ní that as gẹ́gẹ́ bí ìpìlẹ̀.
Ó gbọ́dọ̀ ní ìpìlẹ̀ yẹn.
Ó gbúdọ̀ ní ìpìlẹ̀ yẹn. Tí ìpìlẹ̀ yẹn ò bá ti wá, ìgbà tí ìyẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ìgbà yẹn Ọlọ́run ṣẹ̀ wá rò. Ìgbà tí Ọlọ́run tó bá ní àjọyépọ̀, àjọsọpọ̀ yẹn ló rí wípé, ló ṣe àwárí wípé kò máa dá kó má dá máa wà.
Kó dá máa wà.
So ìyẹn ṣe pàtàkì, a kò sì gbúdọ̀ fi ọwọ́ rọ sẹ́yìn.
Sẹ́yìn.
Kò ń ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bí a ṣe ń fẹnu sọ yìí, ó jẹ́ ìbárẹ́ pẹ̀lú Ọlọ́run.
Ẹ ṣeun. Mo mọ̀ọ́mọ̀ yà bàrá lọ bẹ̀ yẹn torí ìbéèrè tí ẹ̀ ń dá Olúwaṣeun Hasan.
Tí wọ́n
Ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè ṣáájú àkókò yẹn ni wípé èyí tí wọ́n ń pè ní ìtẹríba látọ̀dọ̀ ìyàwó sí ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ni irú òṣùwọ̀n wo lẹ lè gbé lé báyìí tẹ́ bá wo àwùjọ gẹ́gẹ́ bí ipò tí ẹ wà? Bóyá nínú ìjọ ni o, bóyá ládùúgbò ni o, bóyá láàárín àwọn ọ̀rẹ́ ni o, àbí bóyá láàárín àwọn alábàáṣiṣẹ́pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wo ìpele tí ẹ fẹ́ gbé ìtẹríba láti ọ̀dọ̀ ìyàwó sí ọkọ, tẹ́ bá wo ìpele tẹ́ fẹ́ gbé lé láàárín 10, mi ní fẹ́ kẹ́ sọ ju ọ̀rọ̀ kan lọ, bíi ìpele wo lẹ fẹ́ gbé sí láàárín 10?
Kò lè ju ìpele bíi 3 sí 4 o.
Ẹ ṣeun. Màá wá lọ sí ti èyí tó jẹ́ ti ọkọ náà, èyí tí à ń pè ní ìfẹ́, pé ọkọ ló gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó rẹ̀, tó sì gbọ́dọ̀ kọ gbogbo àwọn nǹkan mìíràn sílẹ̀ láti lè fẹ́ mọ́ ìyàwó rẹ̀.
Kó fara mọ́ ìyàwó ẹ̀ nìkan.
Tá a bá wo ìpele 10 láwùjọ lónìí, níbi iṣẹ́, láwùjọ, ládùúgbò, nínú ìjọ, láàárín àwọn ọ̀rẹ́, láàárín àwọn alábàáṣiṣẹ́, ìpele wo la fẹ́ gbé eléyìí lé nínú 10?
Kò lè ju ìpele 2, olótùú.
2.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìdáhùn yín yìí, ṣé a lè sọ pé ìpínyà ó di dandan kó wá máa wà nínú ẹbí? Ẹ mi ò ètò òyìnbó ń pè ní mo ṣọ́ yín sáàfù, mi ò ṣọ́ yín sáàfù o, ṣùgbọ́n ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dáhùn yìí, ṣé àwa lè sọ pé ó di dandan kí ìpínyà máa wà?
Kò di dandan kí ìpínyà kí ó wà o, olótùú. Ṣé ẹ rí ọ̀rọ̀ ìtẹríba àti ìfẹ́ tẹ́ mẹ́nu bà yìí, ó jẹ́ àwọn ohun tó jẹ́ òpómúléró tí ó lè gbé ẹbí ró. Nígbà tí Bíbélì sọ, ó ní pé kí ọkọ kí ó fẹ́ràn ìyàwó ẹ̀. Ó ní kí ìyàwó pàápàá kó ṣe kí ni? Ó ní kó tẹríba fún ọkọ rẹ̀. Ṣùgbọ́n a rí wípé lónìí oríṣiríṣi nǹkan òun ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé ìyàwó gan ó nira fún láti tẹríba. Ọkọ gan pàápàá òun gan ó ti sọ ìfẹ́, ó ti gbé patì sẹ́gbẹ̀ẹ́ kan, tó sì ń jẹ́ kí ìgbéyàwó lóde òní kó dojú dé láyé tí a wà yìí. So etí mo rí sọ ní àárín yẹn ni wípé tí gbogbo wa tí a bá tẹ̀lé ìlànà Ọlọ́run, tí a tẹ̀lé ohun tí Ọlọ́run ti là kalẹ̀ fún wa, kò sí ìpínyà, kò sí ìgbéyàwó tó máa máa ní ìpínyà o. Kò sí. Tá a bá ti tẹ̀lé ohun tí Bíbélì sọ, ṣé wọn pé Ọlọ́run òun gangan gan ni ó dá ìgbéyàwó sílẹ̀.
Òun lolùdásílẹ̀ ìgbéyàwó.
Òun lolùdásílẹ̀ ìgbéyàwó, ó sì ní ète tó ní fún ìgbéyàwó. So ẹni tó bá, ó dàbí ẹni tí ó ra, tó lọ sọ́jà tó ra rédíò. Ẹni tó ṣe rédíò, ṣe mọ̀ pé ó ti fi àwọn nǹkan tá a máa kà tí rédíò yìí á fi ṣiṣẹ́ dáadáa, ó ti fi sí. Tá a bá kà, tá a bá tẹ̀lé, ṣe mọ̀ pé rédíò yìí ò ní bàjẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tá a bá ti rí àkàngbé pàtẹ́sẹ́gbẹ́ kan mí gan ayá ká lọ jù sínú dustbin. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣe nínú ìgbéyàwó lónìí nìyẹn. Wọ́n á kọ ìlànà Ọlọ́run tó dá ìgbéyàwó sílẹ̀, wọ́n á kọ sílẹ̀. Àwọn meanwhile, àwọn ìgbéyàwó, àwọn ìlànà wọ̀nyí, òun dẹ̀ ló máa jẹ́ kí ìgbéyàwó wa kó dúró. So nǹkan tí mo máa lè sọ, tí àwọn tí mo lè gbà wá nínú eléyìí ni wípé ká rí wípé a tẹ̀lé ìlànà Ọlọ́run. And pẹ̀lú tẹ̀dẹ̀ sọ yìí, olóòtú, ìlànà tí à ń sọ yìí, Ọlọ́run ti fi ìlànà yẹn, ó fi lélẹ̀ wípé kí ọkùnrin kí ó fẹ́ràn ìyàwó rẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́, ó ní gẹ́gẹ́ bí Kristi Tí ó ti fẹ́ ìjọ, tí ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, a rí pé ìfẹ́ yìí ó mú ìrúbọ dání. So and ọkọ tábà, mo gbọ́ ọkùnrin kan nígbà kan, ó ní Bible ní kó tẹríba fún mi, oníṣègùn kan ní kí n kẹ̀ fẹ́ràn ẹni, ó ju pé kí n kàn fẹ́ràn ẹ̀. Ìfẹ́ yẹn, ìfẹ́ tó mú ìrúbọ dání ni. Ní pé kò sí nǹkan tí o ò ṣàní lè ṣe fún irú ìyàwó yẹn. Kò dẹ̀ wá sí obìnrin, ṣé mọ̀ pé ọpọlọ obìnrin, wọ́n máa ń sọ wọ́n lọ́pọlọ wọn ò ju báyìí. Òótọ́ ni.
Àwọn míì gan máa ní ọpọlọ ayán ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run ṣàánú.
Nǹkan tí
Èmi ò sọ bẹ́ẹ̀ o.
Kò ń ṣe wípé ọpọlọ áyán bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ní ibi tí ó ní tí wọ́n ń gbìyànjú láti sọ wípé nǹkan kékeré báyìí òun ló máa ń mú kí obìnrin kó ṣe dáadáa. Tá a bá ti lè, tí ọkùnrin tó bá ti lè fẹ́ràn ìyàwó ẹ̀ tó gẹ́gẹ́ bí Bíbélì ti ṣe sọ pé gẹ́gẹ́ bí Jésù ṣe fẹ́ ìjọ tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún, kò ṣe wípé ó fẹ́ para ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe ń sọ yìí, ṣùgbọ́n a lè go the extra mile láti mú wá sọ́dọ̀ ẹ̀.
láti mú wá sọ́dọ̀
Tó bá ti lè ṣe léyàá, rí pé ìtẹríba tá à ń sọ yìí, nǹkan kékeré ni.
Níbi tí a dé dúró yìí, ṣé kì í ṣe ìṣòro tó wà láwùjọ lónìí, á jẹ, á mu, á fẹ́ là, á fẹ́ lu, ṣé kì í ṣe òun ló gba ìtẹríba kúrò lọ́wọ́ ìyàwó tó dẹ̀ gba ìfẹ́ kúrò lọ́kàn ọkọ?
Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan nípa ti ìtẹríba ti ọ̀dọ̀ ìyàwó yìí, nǹkan kékeré ni o. Tí ọkọ tó bá ti fi ìfẹ́ rẹ̀ hàn sí ìyàwó, mo sọ àpẹẹrẹ kan lẹ́ẹ̀kan yẹn, àwọn obìnrin tán bá ti tán bá jọ lọ ibiṣẹ́ láàárọ̀, nígbà tán bá máa dé, tán bá máa délé, Iṣẹ́ ó tún tẹ̀síwájú látàárọ̀ di alẹ́.
iṣẹ́ tí wọ́n tún tẹ̀síwájú.
Ìgbà yẹn lẹ máa ráwọn dádì kan tán máa cross ẹsẹ̀ wọn, tí wọ́n máa ka, wọ́n máa wo bọ́ọ̀lù Tàbí kán máa pàṣẹ Lóríṣiríṣi, kán máa kàwé ìròyìn lóríṣiríṣi.
wọ́n jókòó sí ibi ìgbafẹ́. Kán máa kàwé ìròyìn.
Ṣé kìí ṣe tọ́lọ́run gbé fún wọn náà ṣe yẹn?
Ah, tá bá ní ká ẹ má jẹ́ ká ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn, olùkọ́ olótùú, nítorí wípé àwọn ọkùnrin gan-an lọ́lọ́run gbéṣẹ́ yẹn fún, ó kàn yan obìnrin tí wọ́n gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ ni o.
Mo kàn béèrè ni o. Ó dáa, ó dáa.
Ó ní mo ṣe ní ká ẹ má jẹ́ ká sọ̀rọ̀ dé.
Ọ̀rẹ́ mi kan máa ń sọ̀rọ̀ kan tó máa fi ń pa mí lẹ́rìn. Á ní kì í ṣẹ́jú àwọn ọkùnrin pé gbà táwọn obìnrin náà dé náà dàrú lọ́gbà Ídẹ́nì, pé ẹni tó bá sì ti da nǹkan rú, òun náà ló gbọ́dọ̀ tó ṣe. Ṣé bò ní?
Ah, èmi ò gbàgbọ́ nínú ìyẹn sà. Ṣé ẹ mọ̀ wípé obìnrin yẹn ò sí níbẹ̀ nígbà tí Ọlọ́run fún Ádámù tó fún ní ìtọ́ni, instruction pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe.
Bẹ́ẹ̀ni, tó fún ní èso. Ìtọ́ni,
Nígbà tí obìnrin yẹn dé ni ọkọ ọkùnrin yẹn ṣàlàyé fún pé à, nǹkan báyìí báyìí o. Nígbà tí èṣù dẹ̀ dé tó wá tan obìnrin jẹ, tí obìnrin yẹn tó ṣubú sínú ìtànjẹ yẹn, ṣó wá yẹ kọkùnrin náà tó kó tún ṣubú sínú ẹ̀?
Ẹ kì í ṣẹjọ́ rẹ̀.
Kò yẹ kó ṣubú sínú ẹ̀, nítorí pé òun gan-an ni a fún ní ìtọ́ni yẹn. Ó mọ àwọn àbáyọrí tí ó bá ṣe dáadáa àbí tí kò bá tẹ̀lé ìtọ́ni yẹn. So òun gan-an ó jẹ́ ẹni tó yẹ, ó yẹ kóun náà kó lè dúró sórí ẹsẹ̀ wípé ah, báyìí mà ní o, ah, Ọlọ́run mà ti ní ká má ṣe eléyìí tó ṣe, a máa ti ṣẹ̀ sọ́lọ́run, jẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tàbí ká wá nǹkan tá a lè ṣe ká fi lè yanjú ẹ̀. Ṣùgbọ́n òun gan fún ara ẹ̀ kò dúró sórí ẹsẹ̀, òun gan tó ṣubú sínú ẹ̀.
Ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, ó wù wá ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún ni ò wá jẹ́ báyìí o. Àkókò wa kódà ó ti kó wa papá mọ́ra lórí ètò yìí àti lórí ọ̀rọ̀ tí à ń jíròrò nínú rẹ̀. Kókó ọ̀rọ̀ tá a ti ń jíròrò nínú rẹ̀ náà ni ìpínyà nínú ẹbí láàárín ọkọ àtaya, láàárín àwọn ọmọ síra wọn àti láàárín àwọn ọmọ sí òbí. Àlejò wa ti ṣe àlàyé tó pọ̀ nípa ẹbí àti àwọn ìpìlẹ̀ tí a gbọ́dọ̀ gùn lé kí ẹbí tó bẹ̀rẹ̀. Bákan náà ni wọ́n tún sọ nípa àwọn ojúṣe tá a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí lọ́kọ láya àti gẹ́gẹ́ bí ọmọ pẹ̀lú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kẹ́ jẹ́ ká fi sí ọwọ́ òsì wa. A ò gbọ́dọ̀ fi jẹun. A gbọ́dọ̀ rí pé ẹbí wa dúró re, torí pé kí ni ojúṣe wa ni láti wà ní ìṣọ̀kan tí Ọlọ́run fẹ́ kí ẹbí wa kó wà. Ohun yòówù tí ì bá ṣẹlẹ̀, àlejò wa sọ pé ìbára ẹni sọ̀rọ̀ tó gúnrégé àti ìgbọ́ra ẹni yé tó lọ́ọ̀rìn ó ṣe pàtàkì nínú ẹbí. Àlejò wa, ẹ ṣeun. Ẹ bá ní dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Orúkọ mi ni Ìyáàfin Ọláyẹmí Àyà Akínrìnmádé.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Ní gbogbo bá a ṣe ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé àtún wá àyè ńjọ́ tí Ẹ bá máa ní àǹfààní láti darapọ̀ pẹ̀lú wa fún àwọn kókó ọ̀rọ̀ míì tó ní ṣe pẹ̀lú irú àjìjíròrò yìí, mo rò pé tá a bá pè yín, ẹ ó gbọ́, ẹ ó jẹ́ wa bákan náà.
Olúwa á ràn mí lọ́wọ́, à gbìyànjú.
Ẹ ṣeun. Olúwa ṣe ọmọ Hasan, ìwọ náà ti wá gbọ́ báyìí o. Kọ́ sọ́wọ́ òsì torí àwọn ìlẹ̀kẹ̀, àwọn àkún tó ń fi sọ́rùn lẹ́nu ọjọ́ mẹ́ta àti gèlè rẹ̀. Ṣé àgbẹ̀ mò ń sọ fún ọ, tó bá fẹ́ wá kán kówó gidi wá ní o. Máa bá wa dágbére fáwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Mo nírètí pé ẹ ti bu omi ọgbọ́n mu látara ohun tí àlejò wa bá wa sọ. Ó dáná, ẹ jẹ́ ká fi sí ọwọ́ àlàáfíà ká má bàa fi jẹun. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. A máa fi èyí ṣe lọ bí ẹ ti mọ̀. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun Hasan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tó máa fi di ọ̀la, láyọ̀ lápàdé o.
Ẹ ṣeun tí ẹ ti bá ní gbẹ́tò tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí, ẹ̀yin lẹ ó máa bá ọ, àwa náà ni ó máa wá. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà ni etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Ìpé ìpéjú náà ni wọ́n pè ní àlàáfíà, tó bá kọjá ìpé ìpéjú yóò ti di bàbá sí òsì nǹkan. Ní báyìí a ó mọ̀ fèyí ṣèlọ fún tòní. Nígbà tí ó bá fi dọ̀la, Bímbọ́ Ògúngbèyí náà ló ń kí mi pé ó dàárọ̀.